Òun ògbò òòṣà òkè ló fún wa wípé ká máa fi jẹ gbádùn ara wa. Ìpilẹ̀ṣẹ̀ ló dá ọkọ́ máa dáhùn àti òbò mọ́ ẹ̀fà yálà.
Ìbàrẹ̀ olùdá oko, ìbàrẹ̀ aṣẹ̀dá oko, ìwọ ọlọ́rọ̀ rẹ̀ yé ló fi dá wọn ọlọ́run àdìtú. Ìbàrẹ̀ olùdá oko. Ìbàrẹ̀ olùdá oko. Ìbàrẹ̀ aṣẹ̀dá oko.
Aṣẹ̀dá òbò.
Ọlọ́run àdìtú. Ìbàrẹ̀ olùdá oko. Ìbàrẹ̀
Olùdá oko. Ìbára ọba tó ṣẹ̀dá oko. Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé o ló fi dá wọn ọlọ́run
àdìtú.
Ìbàrẹ̀ olùdá oko.
Ìbàrẹ̀ olùdá oko. Ìbàrẹ̀ aṣẹ̀dá oko.
Aṣẹ̀dá òbò.
Ọlọ́rọ̀ rẹ̀ yé ló fi dá wọn ọlọ́run àdìtú. Ìbàrẹ̀ olùdá oko.
Hey. Mo ti dé bí mo ṣe dé, ọlọ́run ayọ̀ mi ẹ̀. Má padà lẹ́yìn mi ò, ọba tó tóbi. Ìbà àwọn tó nílé ayé, ìbà àwọn tó nílẹ̀ o. Ìbà òbò tó ṣe pẹ́tẹ́kí tí ò nídọ̀, ìbà òbò tó gbẹ́dọ̀ pàpà hánu. Ìbà okó oníran yẹ̀wò alápò iyọ̀ méjì àbítọ́ funfun fẹ́nu. Olójú kan tí kì í wọ̀ tún wò sí ànàrójà àjàtán àrọ̀ jẹjẹ. Ìbà rẹ ni mo ṣe. Olódùmarè ẹjọ́ tún mi ṣe.
Ìbàrẹ̀ olùdá oko.
Ìbà rẹ o, ọba tó ṣẹ̀dá òbò. Ìwọ lọ̀rọ̀ rẹ yé o. Ìwọ lọ̀rọ̀ rẹ yé o. Ìwọ lọ̀rọ̀ rẹ yé o. Ìbà rẹ o, ìbà rẹ.
Ìbàrẹ̀ olùdá oko. Ìbàrẹ̀ aṣẹ̀dá oko.
Aṣẹ̀dá òbò.
Ọlọ́rọ̀ rẹ̀ yé ló fi dá wọn ọlọ́run àdìtú. Ìbàrẹ̀
Ló dá ẹ̀pọ̀n.
Ọlọ́run o.
Okó òbò mú wọn yan. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa. Iye tọ̀ wá jẹ́ onírọ́ nìyẹn. Ojoojúmọ́ lẹ̀ ń dókódókó. Irọ́ ló máa ba ayé yín jẹ́. Ẹ má fẹ̀sìn tọ̀ wá jẹ mọ́. Ẹ̀sìn kan ò ní a má dóra wa, ẹ̀yin wèrè.
Ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run
Ajá balẹ̀ lọ́ta lọ́jà náà kọ́.
Orí ẹni tó pè yẹn ń bá ṣépè fún ẹ, babaláwo tó máa wẹ̀ fún ẹ òsì.
Ló tún dá. Ó fi okó ṣàbò lórí ẹ̀pọ̀n, ó fi òbò ṣàbò lórí idán.
Ó wá fi gbogbo ara ṣe kìkìdá àṣẹ fún láti okó.
Ó wá fi àṣẹ líle òbò pamọ́ sábẹ́ akọ.
Bẹ́ẹ̀ ni o. Okó
Okó ẹnu òun ọwọ́
ní mọ́bò ó lé. Àmọ́ gbogbo ohun tẹ́lẹ̀dùmarè dá sẹ́gbẹ́ abọ́ ni mo kó òdìdè. Bẹ́ẹ̀ ni àtọmú àti fùrọ̀.
Olúwa ló dá ẹ̀kan. Ó kọ́ òun wọ̀nyí. Mo ní ẹ̀sìn kan ò máa pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́. Ẹ sọ̀rọ̀ sókè. Olúwa ló dá ẹ̀kan. Ó kọ́ òun wọ̀nyí. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Mo bọ́ sí fọ́bọ̀ sí. Àná jáná bí ti kìnà àbá kìkì kì í wọlé.
Tẹ́rí pé Yorùbá ló ń sọ, bó bá máa já kó já, kó só dáadáa.
Àbá jìnnà kó jádà.
Kó já dànù.
Ṣàpín dákun má pariwo.
Jẹ́ kí akọrin kásálẹ̀ ṣàrọ̀ jù dúró, dúró, rọ̀jù dúró máa yẹ dí. Rọ̀jù dúró máa yẹ dí.
Òbò rẹ̀. Ṣáàgbìn, dákun má pariwo. Jẹ́ kí ọkọ mi kà sálẹ̀. Yàrá jùdúró máa yẹ dí dúró. Dúró máa yẹ dí máa yẹ fúrọ̀. Ah, máa yẹ òbò rárá. Ọmọge London, ọmọge London wá dóko wa. Ọmọge London, ọmọge London wá dóko ọkọ wa. Sẹ́lọ̀ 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 lálọ́lọ́ sẹ́lọ̀ lọ sẹ́lọ̀ sẹ́lọ̀ lọ. Another Yinka is a counterfeit. Hey. Sẹ́lọ̀ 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 lọ sẹ́lọ̀ lọ sẹ́lọ̀ lọ sẹ́lọ̀ lọ sẹ́lọ̀ sẹ́lọ̀. Ọmọge Amẹ́ríkà, ọmọge Amẹ́ríkà wá gbẹ̀pọ̀n wa. Ọmọge Amẹ́ríkà, ọmọge Amẹ́ríkà wá gboko wa.
Ọmọge Amẹ́ríkà o, ọmọge Amẹ́ríkà wá dóko wa. Ọmọge Amẹ́ríkà, ọmọge Amẹ́ríkà wá dóko wa.
Sẹ́lọ̀ sẹ́lọ̀ sẹ́lọ̀. Ṣé fẹ́ kí n ṣépè fún yín ni? Ṣé fẹ́ kí n ṣépè fún yín ni? Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Ṣe rí. Èyí ni màá fi tú. Àwọn lèmi yóò fi dá gbogbo irun òbò tó ń bẹ lábẹ́ ẹ̀pọ̀n rẹ o, tó ń bẹ lábẹ́ ẹ̀pọ̀n rẹ o.
Èyí ni màá fi tú.
Ọlọ́run ló fún mi lóhùn yìí, kò sí nǹkan tẹ́ lè ṣe sí.
Irun òbò tó ń bẹ lábẹ́rẹ́. Èyí ni màá fi.
Kò dẹ̀ sọ pé nǹkan tí màá fi ṣe rèé, ó ní kí n fi kọrin ni, n bá fi kọ́ nílé babaláwo kò tàn yín bẹ́ẹ̀ lálálálá. Ara iṣẹ́ Ọlọ́run náà ni. Èyí ni màá fi tú. Àwọn lèmi yóò fi jà irú òbò tó ń bẹ lábẹ́ ẹ̀pọ̀n rẹ o, tó ń bẹ lábẹ́ ẹ̀pọ̀n rẹ o. Ẹ má bọ̀ wá o, ọkùnrin olóko ṣúgà. Ẹ má bọ̀ wá o. Ẹ má bọ̀ wá o, ọkùnrin olóko ṣúgà. Ẹ má bọ̀ wá o, obìnrin olóbó àdó. Ẹ má bọ̀ wá o, obìnrin olóbó àdó. Oko ló lè, oko ló lè mú ọ̀kẹ́. Oko ló lè mú ọ̀kẹ́ o, oko ló lè mú ọ̀sìnwín láì jẹgba. Kò síbi tẹ́ ẹ máa tì mí sí. Mo ti di egungun ẹja. Òbò ló lè mú ọ̀yà wèrè, ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ. Àwọn wèrè wọ́n lè lọ rí ọmọ èṣù, ọmọ pẹ́ ọmọ èṣù gan ló dáa. Mo fẹ́ jọ́ ọmọ èṣù, ẹ̀yin wèrè. Oko láti wọlé o, inú òbò yóò gbàlejò. Oko láti wọlé o, inú òbò yóò gba agbára Ọlọ́run. Oko láti wọlé o, inú òbò yóò àlejò ẹ máa jáde. Ìdílà kọjá oko fòdìdé. Ìdílà kọjá oko fòdìdé. Àjànàkú kọjá mo rí nǹkan.
Fìrí oko láfòdìdé o. Omi o, omi o. Omi o, omi o. Eh! Funfun nẹ, ṣé irọ́ ni? Ṣé dúdú lomi ẹpọ̀n? Ẹ̀yin wèrè, ṣé dúdú lomi ẹpọ̀n àbí funfun? Òtòróró tòróró omi dán.
Funfun nẹ́nẹ́ o, omi ẹ̀pọ̀n. Omi o, omi o. Funfun lomi oko ẹgbẹ́ mu. Funfun lomi oko ẹgbẹ́ mu. Funfun lomi oko ẹgbẹ́ mu. Funfun lomi oko ẹgbẹ́ mu.
Ọba kan lè ọ̀fà.
Jíjí jìmí kí n dá mi ra. Ee, jìmí o, jìmí o, jìmí kí n dá mi ra.
Ẹnu iṣẹ́ ló wà mọ́ọ̀lá.
Ó yá, jìmí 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 o, jìmí kí n dá mi ra. Eh! Àwọn pásítọ̀ ń wò mí, ẹ má dá wọn lóhùn. Wọ́n ń wò mí, wọ́n wá lọ twist ọ̀rọ̀ mi, wọ́n lọ fi wàásù. Láì jẹ́ pa bẹ̀rẹ̀ okó àtòbò lórí platform yìí, kò sí kankan nu wọn tó sọ̀rọ̀ okó nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n wá ti wá mọ̀ pé mo ti ya wèrè máwọn lọ́wọ́. Àwọn ọmọ yìí ti bọ́ sí mi lọ́wọ́. Ẹ lè gẹ́tì wọn mọ́, irọ́ yẹn ti pin.
Wọ́n bínú ọmú wọn fi sáyà obìnrin láìmọ̀ páyà obìnrin ò yẹ.
Gẹ́gẹ́.
Ẹ wò kò tó tẹ́jú ẹ̀ kókó á o.
Oko lè bókó bá ti lè o. Ẹ wò, ṣé gilẹ̀ máa fokó há ni àwọn wèrè?
Oko lè bókó bá lè o. Ẹ wò kò tó tẹ́jú ẹ̀ kókó.
Wọ́n máa ní ẹ má sọ ń ta àwọn idiot.
Oko lè o. Ẹ wò kò tó tẹ́jú ẹ̀
Mo gbọ́kọ́ gbé, mo gbẹ́pọ̀n dé o, ẹ wá, ẹ̀yin girls, ẹ wá gbà.
Mo gbọ́kọ̀dé, mo gbé dọ̀dé o, ẹ wá. Ẹ̀yin boys, ẹ wá gbà.
Ọ̀fẹ́ ni o.
Oko olùtọ́jú òbò bẹ́ẹ̀ ni sára rẹ̀ rẹ̀ o. Oko olùtọ́jú òbò sára rẹ̀ rẹ̀.
Ẹ wí. Oko olùtọ́jú.
Olùtọ́jú òbò, olùtọ́jú ìdán, olùtọ́jú ẹ̀pọ̀n, sára rẹ̀ rẹ̀. Olùtọ́jú o, olùtọ́jú òbò, sára rẹ̀ rẹ̀. Ó dómi, ó máa dómi yéye ọ̀dọ́ yìí ká tí ẹ̀ tì mo ti dóko à. Ó dómi, ó dómi yáyé mo ti. Ó máa dómi o, ó máa dómi lálá ọ̀dọ̀ yìí ká tí ẹ̀ tì mo ti dóko à. Hey! Àwọn yọ̀bọ̀ ẹ̀rọ wo, àwọn yà bẹ̀rẹ̀ wo, kó tó rẹ̀lẹ̀ ọkọ̀, àwọn yà bẹ̀rẹ̀ wo.
Come on, stop it.
Àwọn yà bẹ̀rẹ̀ wo, àwọn kúkú yẹ̀ wò, bóyá o ní staphylococcus, bóyá o ní syphilis, bóyá o ní papilloma, bóyá òbò rẹ̀ ràn kó tó wọlé ọkọ̀. Ara gbogbo yìí ò ní yá. Ẹ̀yin tẹ́ ń sọ pé kí n dákẹ́, kí n má sọ̀rọ̀ okó àtòbò mọ́, ara yín ò ní yá.
Ara wọn yá o, ẹ́. Obìnrin tí ń ṣàwọn òbò sọ́kọ, ara wọn yá.
Máa jó lọ.
Tí ìyá ń jayá.
Ara wa ò ní lè. Ẹ káàsán. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, olùdá ọmú. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe òòṣà òkè. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe òòṣà òkè. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe òòṣà òkè. Ẹjọ́ ojú mi ṣe. Ẹ̀yin wèrè, ẹ káàsán, ẹ kú dédé wòyí, ṣé dáadáa ni mo bá yín? Mo ní ẹyẹ tọ̀ wá jẹ mọ́, okólókó ń jẹ́, òbòlòbó ń jẹ́, ẹyẹ figbá kan bọ̀ kan nínú fún wa mọ́, ẹyẹ tọra wa jẹ. Èmi ò lè jáwọ́. Tẹ́ ẹ bá ti rí mi tí n bá ti jáde báyìí, kẹ́ mọ̀ pé àwọn kan ti wá gbàdúrà, Jésù ò ní pẹ́ dé fún mi. Ẹ jẹ́ kí Jésù bá mi. Bí Jésù bá bá mi níbi tí mo ti ń sọ̀rọ̀ okó àtòbò, á mọ̀ pé ikọ̀ òun àti ìríjú òun ni mo jẹ́. Á mọ̀ pé mo gbé iṣẹ́ tọ́lọ́run bá bá mi níbi tí mo ti ń sọ̀rọ̀ okó àtòbò.
Excuse me, á mọ̀ pé ikọ̀ òun àti ìríjú òun ni mo jẹ́. Á mọ̀ pé mò ń gbéṣẹ́ ọwọ́ òun lárugẹ ni. Ẹ̀yin wèrè tẹ́ ń bọ iṣẹ́ Ọlọ́run mọ́lẹ̀, ẹ̀yin tẹ́ ń tọra yín, èmi ò ní tọra mi, torí pé mo mọ̀ wípé kò sí ẹni tí ò kí ń dóko tí ò kí ń dóbò nínú yín. Mo mọ̀ wípé gbogbo yín ẹ̀ ń sọ fẹ́mi pé ọ̀rọ̀ àṣírí ni. Ṣé ó wà nínú Bíbélì pé ọ̀rọ̀ àṣírí ni? Ọ̀rọ̀ àṣírí ni. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ àṣírí ni, kò yẹ kí Sólómọ́nì wà nínú Báíbù, nítorí pé ó yẹ kí Ọlọ́run lè mọ̀ wípé a máa kà nínú Báíbù iye òbò tí Sólómọ́nì dó, a máa kà nínú Báíbù iye àlè tó yàn, a máa kà nínú Báíbù iye ìyàwó tó fẹ́. Irú àwọn àṣírí yẹn, tó bá jẹ́ pé àṣírí lọ̀rọ̀ okó àtòbò, àbí ẹni tó fẹ́ yàwó 300 tó lálẹ́ 700, ṣé ó fún wọn ṣe tẹ́ntẹ́ ni? Ó yẹ kọ́lọ́hún mọ àwọn tó kọ Báíbù yẹn mọ̀ pé a máa kà nínú Báíbù, so ọ̀rọ̀ àṣírí ló yẹ kó jẹ́. Kò sí tí ò bá ti lè nǹkan tó ti lè mú àṣírí yẹn tó ti wà nínú Bíbélì tẹ́ pè níwèé Ọlọ́run. Ọlọ́run mọ̀ pa máa rí kà nínú Bíbélì wípé Dáfídì lọ pa ọkọ ọlọ́kọ toró fẹ́ dóbò. Ó yẹ kọ́ lóun mọ̀ pa máa rí kà nínú Báíbù. Àwọn tó kọ Bíbélì yẹn, ó yẹ kó mọ̀ pa máa rí kà nínú Báíbù, so kò kí ń ṣe àṣírí. Ìwé tẹ́ ẹ pè níwèé Ọlọ́run, àwọn àṣírí tó yẹ kó jẹ́ àṣírí, wọn ò fi ṣàṣírí ń bẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pa máa kà nínú àṣírí pé Ọlọ́run lùyàn kan pa nítorí pé kò rọ àbọ̀, kò rọ àtọ̀ sóbò, gẹ́gẹ́ bí àṣẹ pé rọ àtọ̀ sínú òbò yẹn kí obìnrin yẹn lè ṣàbíamọ, torí ọkọ ẹ̀gbọ́n ẹ̀ tó fẹ́ ti kú. Ó yá, lọ dó obìnrin yẹn o, kó rọ àtọ̀ sóbò ẹ̀ kó dẹ̀ lè ṣàbíamọ. Tó ó dẹ̀ lọ́gbọ́n àlùmọ̀kọ́rẹ́, tó bá ti ń dó obìnrin yẹn, tátọ̀ yẹn bá ti ń bọ̀, á dà sílẹ̀. Ọlọ́run fìbínú pa. Kò yẹ kó wà nínú Bíbélì torí àṣírí. Irú àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó wà sensitive tó jáṣírí, kò yẹ ká rí kà nínú Bíbélì. Bó tilẹ̀ jẹ́ pé Ádámù àti Éfà, ẹ try láti yí, a mọ̀ pé nígbà tí Ádámù dóòbò tán ló wá ní, "Ah! Àṣé ìyàlẹ́ fẹ́ fi jẹ mí, ẹni kí n wà níwò kí n má lè rírú òbò báyìí, òbò ló dùn tó yìí." Ẹ try láti cover ẹ up. Ẹ ní apple, ṣé apple tá à ń jẹ yìí náà, ẹni òun ni wọ́n jẹ? Ṣé apple yẹn wá ní poison ní tọ́lọ́run fi ní kí wọ́n má jẹ apple? Ẹ̀yin wèrè, ṣé apple yẹn ní poison ni tó fi jẹ́ pé wọ́n wá jẹ apple lójú wa là? Òbò náà dókòó. Ṣé apple tó ń tà lọ́jà 10 £1 yìí náà, ṣé òun náà jẹ? Àṣírí ni, kò yẹ kó wà nínú Bíbélì, ó wà nínú Bíbélì. Júdà tó lọ dó aṣẹ́wó, àṣírí ni, kò yẹ kó wà nínú Bíbélì, ó wà nínú Bíbélì. Kí ló dé? Ohun tí ò ti múrú àwọn àṣírí yẹn pamọ́, tá a ti rí kà pé Dáfídì torí òbò pa ọkọ ọlọ́kọ, tá a ti rí kà pé Sólómọ́nì lá òbò 1001, 1,000, torí ó ní concubine 700, ó dẹ̀ níyàwó 300, tá a ti rí pé ó lá òbò 1,000, kò ń ṣàṣírí. Ọ̀rọ̀ okó àtòbò gbúdọ̀ jáṣírí. Tó bá jáṣírí ni, kò yẹ kírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kó wà nínú Bíbélì. Kò yẹ ká lè rí kà, kò yẹ ká lè rí kà pé mú ọmú rẹ, mú omi láti inú kòtò ọmú rẹ láti lá òbò ìyàwó rẹ. Kò yẹ kó wà nínú Bíbélì, kò yẹ kó wà ńbẹ̀. Gbogbo àwọn kinní yẹn kò yẹ kó wà ńbẹ̀. Ẹni tó mu ògógó, tó rọ ọtí mu látàrí ìfùrọ̀ àti ìkànnì àwọn òjíṣẹ́ Ọlọ́run tí obìnrin rọ lọ́tí látàrí ìfùrọ̀ àti ọmú tó fi yí ọkàn ẹ̀ padà. Gbogbo yín tẹ́ bá fẹ́ fi ṣàdúrà, ẹni ọba tó yí ọkàn Elizabeth sì yí ọkàn ọba padà. Elizabeth beautiful ni, ó ní ọmú tó dúró re, ó ní fùrọ̀ tó yé kébù. Òun ló ṣe bá ọkọ ọba sọ̀rọ̀. Kì í ṣe lórí pé bóyá ó fi nǹkan sẹ́nu. Ọba wo fùrọ̀ Elizabeth àti ọmú ẹ̀ pé yéè, ó lé léyìí. Fùrọ̀ àti gbogbo àwọn obìnrin tó bá bá sọ̀rọ̀ nu Bíbélì, àwọn obìnrin tó lẹ́wà ni, tó ní òbò àti fùrọ̀ tó dúró re. Kò yẹ kó wà nínú Bíbélì, kò yẹ kárí kà ń bẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ fún mi pé nǹkan àṣírí ni, kò yẹ kó máa sọ́ńtà, ó yẹ kẹ́ máa dá pè. Èmi ò dá. Ṣé wọ́n dá pè nínú Báíbù? Wọ́n dá pè náà ní pé Solomoni dóbò 300 nínú ilé, ó dẹ̀ dó 700 níta. Ṣé wọ́n dá pè ní? Àbí tó bá ti sọ pé ọkọ àtìyàwó àti mọ̀ pé wọ́n dóra wọn, wọ́n jẹ́ ká mọ̀ pé Solomoni dóòbò 1,000. Wọ́n jẹ́ ká mọ̀ pé ó yan àlè. Bàbá lákù bàbá yín Solomoni ó yan àlè. Èmi wá ní kọkùnrin kó ṣe insurance ìgbésí ayé ẹ̀ sílẹ̀, ipe tó di ọjọ́ alẹ́ kó má bàa kúkú gífà ńgbà táwọn obìnrin bá ti ṣán lọ. Ẹni mò ń dà lérú, mo ṣe bẹ̀rẹ̀ sí ní ìdàrú ni. N tí ò ti mú àwọn 700 tí Solomoni dó tó jẹ́ àlè ẹ̀ tí wọn ò ti sọ pé wọ́n dàrú, ẹ lè nàka sí mi. Dáfídì, ẹni tí irú àwa yìí jórúkọ mọ́ lára, gbogbo ẹni tó bá ń kọrin tó morin kọ ló jórúkọ mọ́ Dáfídì lára.
In tó ti lè mú Dáfídì tó ti lè pa ọkọ lọ́kọ, dóbò olóbò, débi pé ó do, débi pé wọ́n bímọ fún, tí wọn káàdì ẹ̀gbọ́n pé ó lọ sọ́run burúkú. Èmi tí mò ń fẹnu sọ pé ọkùnrin, ṣe insurance ilẹ̀ fúnra ẹ. Lára insurance tó máa ṣe ni pé kó sì kí òòbù ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́ ẹ, nígbà tó o bá ní prostate cancer tí wọ́n fún ẹ nínú ilé, tó bá ti ní pé o ti ṣe nǹkan tí ò dá sí, kí life insurance tẹ́ lè ní ní Nàìjíríà náà ni kò sì kí ọjọ́ alẹ́ lẹ̀ fún rẹ, kó má bàa kúkú gífà, kó má bàa kú síbi tí aṣọ ẹ ò sí. Ẹni mò ń da lérú. Bíbélì tẹ́ kọ tẹ, Bíbélì tẹ́ ló wà ń bẹ̀. Ẹ má gbàgbé pé ó wà nú ẹ̀ pé wọ́n dóbò 1,000, ó wà nú ẹ̀ pé wọ́n pọkọ lọ́kọ, wọ́n fi dóbò nítorí òbò. Mo sọ fún yín pé grace lórí okó àtòbò kò sí, kò sí grace kankan lórí okó àtòbò, torí wípé àdìtú ni. Kí lẹ fòkó pé okó ò láláṣẹ lórí òbò? Kí lẹ ń fòkó pé okó ò láláṣẹ lórí òbò? Okó tó bí lọ́ọ̀yà, tó bí tíjà, okó láláṣẹ lórí òbò. Àdùnmámadẹ́kẹ́ ni okó láláṣẹ lórí òbò. Kí lẹ ń fòkó pé okó láláṣẹ lórí òbò? Mo ní pé kò sí grace kankan, kò sẹ́nì kankan tó lè lóun ní grace lórí pé àti kọ́ńkà àti ṣẹ́gun òbò, àfi tẹ́ bá ń parọ́ tanra yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bá mi nínú inbox, tẹ́ ẹ̀ ń sọ fún mi pé ó yẹ kó máa dá pé, ó yẹ kó máa respect ẹ̀, tí n bá máa dá pé rárá pé mo respect ẹ̀, màá pè ní Uncle Oko, Àǹtí Òbò, Sister Fùrọ̀, Sister Idọ, brother Ẹ̀pọ̀n. Mi ò ní pè é ní kinní. Mo sì lè pe ìwọ tó bá ń jẹ́ Bàṣírù, mo lè pè é ní kinní, kí n fi ẹ́ wé kinní. Ìwọ tó bá ń jẹ́ Níkẹ́, mo lè pè é ní kinní. Bọ̀ṣẹ́ rí okó àtòbò yẹn, bí n bá tún máa tún dà pé máa tún respect ẹ ni. So kẹ́ give up, ẹ give up lórí mi, ẹ give up. Mo sọ fún yín pé one man, one woman battalion ni mí. Mo lè dúró kí n má béèyàn kọ́kọ́ sọ̀rọ̀, kò ṣe nǹkan kan. Tẹ́ ẹ̀ bá ṣáà ti gbà wọ́n mọ́ mi lọ́wọ́ mi, tẹ́ ẹ̀ bá dẹ̀ ti gba yàrá mi lọ́wọ́ mi, tẹ́ ẹ̀ dẹ̀ ti gba yín, báwọn ọmọ gan bá láwọn ò ní bá mi sọ̀rọ̀, bá fẹ́ wà on their own, nígbà míì a lè má sọ̀rọ̀ fún 2 days nínú ilé àjà, oníkálukú mind business ẹ̀ ni. Tí n bá ṣáà ti ní fóònù mi, tí mo ti ní íńtánẹ́ẹ̀tì mi, ó ti tán. So àwọn tó dẹ̀ matter sí mi láyé jù, àwọn ọmọ mi àti partner mi àti àwọn Afẹ́nifẹ́re mi. Àwọn Afẹ́nifẹ́re mi tí mo dẹ̀ ń sọ, ẹ bá ti gbọ́ orúkọ tí mo ní, wọn kì í ṣe ọ̀rẹ́ mi, àwọn ìyá, àwọn ẹbí, àwọn ará. So tí gbogbo èyí tẹ́ bá ní ẹ fẹ́ decide pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, torí pé wo ọ̀rọ̀ okó àtòbò yẹn, mo máa beautify ẹ̀ sí ni. Àfi tí wọ́n máa sọ pé àǹtí ọmú, brother fùrọ̀, brother okó, brother ẹ̀pọ̀n, daddy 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 fùrọ̀ bọ̀, pé kí wá pè ní kinní, àbí ojú ara, àbí kò fẹ́ bàjẹ́, àbó fẹ́ bàjẹ́ fojú ara ni, àbẹ́yìn tẹ́ ń sọ bẹ́ẹ̀, àbí Ọlọ́run fẹ́ kọ̀ dé àmọ́ ṣe sí yín ni. Mo ní ẹ kọ́kọ́ lọ tákù orin Solomon nínú Bible, ẹ kọ́kọ́ lọ tákù ẹ̀kẹ́, lọ yọ kúrò ń bẹ́ẹ̀, káyé gbọ́ pé Solomon ó níyàwó 300, ó ní àlè 700. Ẹ kọ́kọ́ lọ yọ kúrò nínú Bíbélì káyé gbọ́ ipe Solomon dóòbò 1,000. Ẹ kọ́kọ́ lọ yọ kúrò bẹ́ẹ̀ kẹ́ tó wá bá mi. Ẹ kọ́kọ́ lọ yọ kúrò nínú Bíbélì ipe Dáfídì pa ọkọ ọlọ́kọ nítorí ó fẹ́ dóbò. Ẹ kọ́kọ́ lọ yọ kúrò bẹ́ẹ̀ kẹ́ tó wá fèsì mi. Ẹ kọ́kọ́ lọ yọ kúrò nínú Bíbélì gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tẹ́ mọ̀ nínú Bíbélì tí wọ́n ò fẹ́ yàwó kan. Ẹ̀yin tẹ́ ń preach, àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà nínú Bíbélì, mélòó ló fẹ́ yàwó kan nínú wọn? Ẹ kọ́kọ́ lọ yọ yẹn kúrò nínú ìwé Ọlọ́run tẹ́ ló jẹ́ ìwé Ọlọ́run. Ẹ kọ́kọ́ lọ yọ ká má rí kà. Ẹ má jẹ́ ká rí kà. Kó ń ṣe nǹkan tó yẹ ká máa rí kà nínú ìwé Ọlọ́run ni pé Solomoni ń yàlè, Solomoni dẹ̀ níyàwó 300. Kò ń ṣe nǹkan tó yẹ ká máa rí kà nínú Bíbélì ni wípé Dáfídì pa ọkọ lọ́kọ nítorí ọmú àti fùrọ̀. As long as tẹ́ ẹ̀ bá ti lè rí yẹn yà, as long as tẹ́ ẹ̀ bá ti lè rí yẹn yọ nínú Bíbélì, ẹ má wá face mi. Ìwé Ọlọ́run nìyẹn, ìwé ẹ̀mí mímọ́ nìyẹn, ó wà nínú ẹ̀. Èmi tó yẹ pé ẹlẹ́ran ara lásán lásán, kí ló dé tẹ̀ ń sunkún? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ mọ̀ pé mo wà dogged, mi ò ní gbà á.
Kò sẹ́ni tó lè pa mí lẹ́nu mọ́. Àti 4 years mo dẹ̀ mo sì ń stay. Ẹ bá wo ńgbà mi, tẹ bá wo orí Facebook, á dry lọ, kò ní sí nǹkan kan. Bẹ́ẹ̀ mi bá dé, àwọn èèyàn sì ń follow mi because n tí mo gbé dání, mi gbé pè dání, mi gbé ìbú dání, òótọ́ ni mo gbé dání. Òótọ́ yẹn, irọ́ dọ́jà ó kùtà, oró máa máa kùtà ni, òótọ́ máa máa expand sí ni. Ó ní mo ṣe sọ pé tó bá ṣe show fún mi, èèyàn 10 á lọ wo orí page mi. Nínú èèyàn 10 yẹn, èèyàn 8 á dúró. Bọ̀ èmi ò ní dá ẹ lóhùn, mi ì ní ṣe show fún ẹ, torí pé tí bá ṣe show fún ẹ, bó ṣe máa rí náà nìyẹn. Àwọn èèyàn máa fẹ́ lọ wá, wọ́n máa fẹ́ lọ wá page ẹ. So mi ì ní ṣe show fún ẹ kó má lọ bá wá page ẹ. Tí bá dárúkọ ẹ, àwọn èèyàn máa lọ wá page ẹ. So mi ì ní dárúkọ ẹ, mi ì ní ṣe show fún ẹ rárá. Hello?
Hello.
Sir?
Hello, Aunty Yinka.
Mo ń gbádùn yín, bàbá.
Hello, tí Aunty Yinka mo ń bá sọ̀rọ̀?
Àǹtí Yinka lẹ̀ ń bá sọ̀rọ̀, live and direct.
Ẹ́?
Èmi lẹ̀ ń bá sọ̀rọ̀ sẹ́ẹ̀.
Hello, Aunty Yinka mo ń bá sọ̀rọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
Láti United States.
Ok sir.
Hello, mo fẹ́ kí ẹ bá mi wá obìnrin tí tó ní ìdọkùnrin tó mọ kó dó.
Ok.
Ló máa tó ló máa sanwó fún.
Ṣẹ́yìn ò kì í ṣe Kírísítẹ́nì ni? Wáyé tẹ́ ṣe ń wó obìnrin tó mọ kó dó? Ṣẹ́yìn ò ń lọ chọ́ọ̀chì ni? Ẹ mọ̀ pé Ọlọ́run ní ká má ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní ká má ṣe bẹ́ẹ̀ o.
Ẹ dákun, network yẹn dáadáa ló network wà ní Nàìjíríà bí.
Ok, ṣó ti yé yín? Ẹ lọ kọ́kọ́ lọ yọ àwọn yẹn kúrò nínú Bíbélì. Tẹ́ bá ti yọ àwọn yẹn kúrò nínú Bíbélì, torí irú àwọn nǹkan tí mo sọ yìí kò yẹ kí irú wa tẹ́ ń wàásù fún, kò yẹ ká rí kà nínú Bíbélì pé Solomoni yàlè. Kò yẹ ká rí kà nínú Bíbélì pé Solomoni dóòbò 1,700 àlè, 300 obìnrin. Kò yẹ ká rí kà nínú Bíbélì. Nínú àwọn àlè yẹn, a máa rí tó ṣe threesome nínú wọn, a máa rí tó lábò, a máa rí tó is that okay, a máa rí tó ṣe oríṣi nínú wọn. So ẹ kọ́kọ́ lọ sínú Bíbélì, kẹ́ lọ tákù ẹ̀ náà. Bẹ́ẹ̀ bá ti tákù ẹ̀ pé padà wá bá èmi. Ẹ kọ́kọ́ lọ sínú Bíbélì, ẹ lọ yọ kúrò níbi tí Dáfídì ti lọ pa ọkọ Ùríà torí ìfùrọ̀ àtọmú àtòbò. Ẹ lọ yọ kúrò nínú Bíbélì kẹ́ tó wá tákù èmi. Ẹ lọ yọ kúrò nínú Bíbélì ibi tí Júdà ti lọ dún aṣẹ́wó tó gbàgbé òrùka tẹ ló gbàgbé ògo. Ẹ lọ yọ kúrò nínú Bíbélì kẹ́ tó wá tákù mi. Àìjẹ́ bẹ́ẹ̀, ah, tí mo ti rí reference bàbá Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé níbi tí wọ́n mọ̀ wípé òbò àti okó kò sí ẹni tó lè yọ kúrò lórí ilẹ̀. Solomoni, ta ló dàbí Solomoni nínú ọlá? Apostle Rẹ̀mílẹ́kùn, ọ̀run ẹrẹ́ o, credit to you. Níwájú rẹ̀ tàbí lẹ́yìn rẹ̀, síbẹ̀ ikú mú lọ, òfò láyé ó máa máa gbẹ́kẹ̀lé. Ṣó ti yé yín? Solomoni, kò sẹ́ni tó dàbí ẹ̀ nínú ọlá, pẹ̀lú bó ṣe yànlè tó, tó dó fùrọ̀ dúdú, tó dó pupa, tó dó kúkúrú, tó dó ràrá, tó dó òmìrán. Kò sẹ́ni tó lówó tó, kò sẹ́ni tó ní ọgbọ́n tó. Wéré nu yín á ní kí ló gbẹ̀yìn ẹ̀? Kí ni ìbá gbẹ̀yìn ẹ̀? Àwọn olówó yín, ọlọ́lá yín, kí lẹ rò pé ó máa gbẹ̀yìn wọn? Dáfídì, kò sí verse tó popular tó Dáfídì nínú Bíbélì. Ọlọ́run tún wá declare ní ẹni bí ọkàn mi lẹ́yìn tó pa ọkùnrin ọlọ́kùnrin nítorí òbò. Mo ṣe sọ fún yín pé ẹ lè dájọ́ okó àti òbò àti fùrọ̀, ẹ dẹ̀ lè dájọ́ mi lọ́dọ̀ Ọlọ́run, as long as tí ò sẹ́ni tó dájọ́ Dáfídì níwájú Ọlọ́run, tí ò sẹ́ni tó dájọ́ Sólómọ́nì, ẹ jẹ́ kọ́lọ́run ṣèdájọ́ mi. Àmọ́ tẹ́ ẹ bá wá fẹ́ kí n dúró, ẹ lọ fa ìwé Sólómọ́nì, orin Sólómọ́nì, ẹ lọ yá nínú Bíbélì. Ẹ lọ ya orin Dáfídì kúrò nínú Bíbélì. At least ibi tó ti rí wípé ó lọ dófùrọ̀, ó ti ọkùnrin ọlọ́kùnrin sínú ogun kó lè pa, nítorí pé wọ́n dẹ̀ state reason tó ṣe ṣe bẹ́ẹ̀, nítorí pé obìnrin yẹn fine, ó ní fùrọ̀, ó lọ́mú, ó dẹ̀ mọ̀ pé tó bá sì lọ́kọ, òun ò ní lè rí do. Ó dẹ̀ pa tán, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní do. Ẹ lọ yọ Solomoni tó ní àlè 700 àtìyàwó 300, ẹ lọ yọ. Àìjẹ́ bẹ́ẹ̀, ọkùnrin tí ò bá fẹ́ kókó òun kú, kó má dúró lórí òbò kan, àfi ọkùnrin tó bá ti dàgbà. Ah, ó dẹ̀ fẹ́ ká máa lọ sìn. Ẹ jẹ́ kí n máa lọ. Nǹkan tí mo dídì mú wá gangan, mi tí ì dé orí ẹ̀ rárá. Mo fẹ́ tẹ̀lé ọmọ mi jáde. Ó ti sọ fún mi pé kí n bá òun lọ. Ẹni tó dẹ̀ máa gbé wa, ẹ̀gbọ́n ẹ̀ tó máa gbé wa ti dé, òun ló ti ń tẹ hàn pápápá yẹn. So mo fẹ́ tẹ̀lé jáde. Ẹ mọ̀ pé time family mi, ọmọ mi, Ó ní kí n tẹ̀lé òun jáde, mú láti tẹ̀lé. Ó fẹ́ lọ ṣerun ẹ̀, mo dẹ̀ fẹ́ bá débẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin àtobìnrin. Ó lè má jẹ́ ni mọ́, ó lè jọ́tún láti bá tún off, but ẹ jẹ́ kí n fi tí ì ṣe àlọ́ ibi tí mò ń lọ gangan. Mi tí ì débẹ̀ rárá. Preamble sí lélẹ́yìí, ó dẹ̀ dùn mí. Ọmọ ẹ dẹ̀ fẹ́ ká máa lọ, ká máa lọ. You really want us to go? Oya, give me my shoe. Hello.
Yeah. Ṣé ń gbọ́ mi dáadáa báyìí?
Mo ń gbọ́ yín. Mo ní kí ló dé tẹ́ fi fẹ́ dóbò, wípé ẹ̀yin tó jẹ́ pé ṣé ó dàbí ẹ̀ sọ́nà ní pé kẹ́ wá òbò?
Ah, àwọn obìnrin tó máa gbé wá epo tó máa nídìí táwọn àwọn obìnrin tó máa nílò kó dáadáa yẹn náà.
Ah, ṣé ti níyàwó? Ṣé ti níyàwó?
Mi ò níyàwó.
Ah, ṣé mọ̀ pé ṣẹ̀ ní tẹ́ bá níyàwó kẹ́ lọ máa wóbò ta? Èmi kọ́ mo sọ, àwọn èèyàn ló sọ, èmi ò pé lẹ́sẹ̀ o. Kókó yín lè dúró déédéé ní lọ́dọ̀ tèmi o.
Mi ò níyàwó.
Ok, à á sọ̀rọ̀ À á sọ̀rọ̀ later.
Mi ò níyàwó. Ẹ má gbójú agan sí. Ẹ́.
À á sọ̀rọ̀ later. Nǹkan tí mo fẹ́ ṣe, mo ò lè ráyè. Ah, wait now. Ah. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, mo sì máa wá sọ̀rọ̀ lórí ẹ̀. Èyí ló máa tán. Ah, ẹ bá dẹ̀ jẹ́ ń pa. Anyway, máa padà wá. Tọmọ first. Ẹ jẹ́ kí n lọ dọ́mọ mi lóhùn. Ó ti jókòó sí mi lọ́rùn báyìí. Èmi ò mọ̀ kó máa yá báyìí. Ah, mi dẹ̀ tí ì ṣe ṣó yìí tán. Anyway, máa padà wá ṣe, máa padà wá. Ẹ má bínú, ẹ̀yin èèyàn, máa padà wá.